Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjààbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ Ọlọ́run tó tóbi lọ́lọ́run wa, ọba tẹ́nìkan ò lè mú. Tó bá ń gbọ́ Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá bàbá bàbá, Ọlọ́run tó tóbi, àánú àánú, Ọlọ́run bàbá. Kò sẹ́ni tí ò lè kọ. Ayé ò gbà mọ́, kódà Kaftan ò gbà.
Nígbà tí ẹjọ́ ayé ò bá dà wá.
Ìwé wípé Kaftan wà gbà. Àtúndélé ní náà nìyẹn.
Gẹ́gẹ́ bí ìṣe wa.
Ní kíni ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ó pọ̀ pa.
Ó fìfì ó pọ̀ pa. Lónìí yìí tá a tún dé ìyá tún kó dé bíbà.
Gẹ́gẹ́ bí ìṣe àbáṣe wọn kò dé náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a tún ti dé. Àwa náà rèé, a ò jù báyìí lọ.
Àjù báyìí lọ.
Àwa tá à ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀. Àánú Olúwa pọ̀.
Mo ń gbọ́.
Ǹjẹ́ o ti gbọ́ wípé onírọ́ níjọba àpapọ̀ o? Kódà irọ́ wọn kò ṣeé kà tán. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Eléyìí tó ń ranjú mọ́ mi, ranjú mọ́ mi, ranjú mọ́
ranjú. Ó pé ìdáwó lẹ́nu rẹ̀ mú jẹjẹ tó bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ASUU ló fẹ̀sùn kànjọba àpapọ̀ wípé irọ́ ni mínísítà ń pa. Mínísítà ṣàlàyé pé ìdí táwọn òfin tí ìsanwó tí wọ́n sọ fún wọn. ASUU ní bàbá ẹ ń parọ́ jù. Wọ́n sì sọnù nínú ìwé ìròyìn Punch ló wà.
Ìjẹ́jẹ́ mọ̀ pé eré lásán làwọn gómìnà gúúsù ń ṣe lórí òfin má ṣe da ẹran nígboro.
Kí n tiẹ̀ àánú iṣẹ́ ìgbẹ̀yìn ara rẹ̀ ẹgbọ́n táànú ń sọ.
Èmi kọ́ mo wí bẹ́ẹ̀.
Tá ń sọ bẹ́ẹ̀.
Àwọn Miyetti Allah, ẹgbẹ́ àwọn darandaran, àwọn náà sọ bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ táwọn gómìnà lápá tó sọ yìí wípé kọ́ má dẹran jẹ, ọ̀rọ̀ tí wọ́n náà sọ.
Ṣáwọn náà bá wọn ní ẹkùn gúúsù?
Eré lásán.
Àwọn náà bá wọn lẹ́kùn gúúsù wọn. Kí n ti wọn ṣé kìí ṣe ilẹ̀ bàbá wọn ni wọ́n wà ní ẹgbàá mi. Àánú.
Mo ń gbọ́.
Ǹjọ́ o ti gbọ́ wípé Lalong, yín gómìnà Lalong, ó ti ṣèpàdé pẹ̀lú àwọn àgbààgbà ìjọba ìbílẹ̀ àríwá Jos lórí ìṣekúpani tó ń wáyé ní ìpínlẹ̀ Plateau.
Kí nìyẹn? Ojútùú sọ̀rọ̀
láti wojú tù sí bó ṣe ń lọ. Ó dà báwọn.
Ìjọ ti gbọ́ Pé àwọn ajínigbé kọlu ìjọ David Oyedepo.
Pé kí ni o? Ìjọba bàbá tí mẹ́lẹ́kọ̀ọ́ Tèkó gangan gan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Tèkó kọ́.
Mo rò pé tèkó ni.
Ó sì já káròyìn náà kó tó bá.
Ọmọ àwọn èèyàn fẹ́ wọ́n yẹ pẹ́ gbégbé
Rárá o, rárá o, àtẹ̀kọ́ kọ́ o. Nígbà tá a bá àmọ̀ká
débi ìròyìn àmọ̀ká ẹ má tí ì gbé o wípé tọ́.
Rárá o. Àwọn ajínigbé kọlu ìjọ David Oyedepo, wọ́n jí èèyàn mẹ́ta gbé lọ. Ọ̀rọ̀ ìjínigbé yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti wá di nǹkan míì báyìí.
ó burú jáì Ó lágbára.
Kọ́lọ́n ṣàánú wa.
Ṣe rí nǹkan ẹyọ kan tó mi kàn gbàgbọ́ ni wípé kọ́lọ́run ó ṣàánú wa. Àwọn àwa náà fúnra wa náà ká ṣàánú ara wa. Tá a bá ti nífẹ̀ẹ́ ara wa, ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ nu. Àánú, ǹjọ́ o ti gbọ́ nínú ìwé ìròyìn Vanguard lélẹ́yìí wà, àwọn onímọ̀ fárígá o níbi ìjọba àpapọ̀ ṣe ń ṣègbè lẹ́yìn bí wọ́n ṣe ń yáwó, tí wọ́n ní pé báwọn ṣe ń yáwó yẹn ó wà sensible. Àwọn onímọ̀ ní ìjọba àpapọ̀ kò wà sẹ́ńsì kankan. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn onímọ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀, á sì kà nínú rẹ̀ wọ́n ní ọ̀mọ̀gbọ́n wa.
Àjálù ńlá ń bọ̀.
Ọlọ́run má jẹ́ a rí o.
Ìròyìn ilé ló ń fa èèyàn létí báyìí tó ń ṣèkìlọ̀ gidi pé àjálù ńlá ń bọ̀, Buhari múra.
Ọlọ́run má jẹ́ a rí o. Ọlọ́run má jẹ́ a rí o.
Màrìwò eégún lásán lórí ní NDA.
Ẹgbọ́n tá àánú ń sọ fún odidi ààrẹ wa, àánú.
Ẹnu mi ò dá láti sọ bẹ́ẹ̀.
Wọ́n ìwọ ló ń ta kàngbọ̀n pẹ̀lú ààrẹ.
Rárá o.
Táwa ló ń tẹ̀ wọ́n.
Fada Mbaka, Fada Mbaka ló sọ bẹ́ẹ̀, ló kìlọ̀. Ó ṣe bàbá, ó fa etí wọn báyìí ló ń ṣèkìlọ̀ fáàrẹ̀ bẹ́ẹ̀.
Ìwọ wà mẹ́ngbà tó ń fa etí.
Ojú.
Ojú inú ló fi rí àbójú ẹ̀mí. Chai chai, tí a bá sì gbẹ mú, tí a bá gbẹ mú, yọ yẹ lẹ́nu. Àánú, ǹjẹ́ o ti gbọ́ wípé lórí ìpànìyàn Plateau, iléeṣẹ́ ológun kìlọ̀ tako dídáàbòbò ara ẹni?
Kí ni?
Ṣó sì mọ̀ pé gómìnà Lalong ní kóníkálùkù ọmọ àbẹ̀ ní kóníkálùkù máa dáàbòbò ara ẹ̀, àmọ́ iléeṣẹ́ ológun ní ẹ́ àwọn ò gbọ́, àṣẹ ń tako àṣẹ báyìí.
Kọ́mọ̀jọ takò àṣẹ, kọjá mọ́bi tá à ń lọ.
Àṣẹ is tacoing the àṣẹ.
Báwa sì fẹ́ ká mọ dáàbò bara, kí iléeṣẹ́ ológun jọ kọ́ dáàbò bò wá.
Kán dáàbò bò wá.
Bẹ́ẹ̀ ni.
Gómìnà tó ní kí àwọn èèyàn dáàbò bo ara wọn, ṣé o mọ nǹkan tó rí? Iléeṣẹ́ ológun nígbà tẹ́ wá ní ká má dáàbò bo ara wa báyìí ní ìsìn, ìyẹn ni wípé ẹnikẹ́ni tó bá dáàbò bo ara ẹ̀, wọ́n ó he. Àṣẹ wo ni ká wá tẹ̀lé?
Tẹ̀lé.
Àti wípé bẹ́ẹ̀ bá ní ẹ má dáàbò bo ara wa, ṣé ààbò yín tó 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 gbọ́kànlé?
Tó tó gbọ́kànlé? Nínú àwọn fọ́nrán tó ń lọ káàkiri bẹ́ẹ̀, ìpànìyàn pọ̀.
Ó lágbára.
Ó lágbára nípìnlẹ̀ náà.
Kódà àwọn èèyàn ìpínlẹ̀ Imo, wọ́n tiẹ̀ wá sọ̀rọ̀ lánàá o. Ìpínlẹ̀ Imo, ìpínlẹ̀ Plateau, ìpínlẹ̀ kan náà tún sọ̀rọ̀, ìpínlẹ̀ Enugu. Wọ́n ní láyé, wọ́n ní nìkẹ́ni, wọ́n láwọn ò lè gbẹ́kẹ̀lé àwọn agbófinró bíi tí wù kọ́ mọ́. Wọ́n ní kódà ìkan lára àwọn agbófinró gan tún sọ̀rọ̀, tó jẹ́ ọ̀gá àgbà nínú àwọn agbófinró tí ò fẹ́ kán dárúkọ ẹ̀. Ó ní àwọn ó lóun mọ̀ pé iléeṣẹ́ àwọn ti já àwọn èèyàn kulẹ̀. Ó ní bí wọ́n ṣe báwọn ṣe ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, ó láwọn ọ̀gá ni wọ́n sì ń rán àwọn. Ó ní bí wọ́n ṣe ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó ní kò yẹ káwọn èèyàn ó rìskẹ́ẹ̀tì iléeṣẹ́ ọlọ́pàá mọ́, which is true. Òótọ́ ọ̀rọ̀ ni.
Kọ́nyà ṣàtúnṣe.
Òótọ́ ọ̀rọ̀ ni kí iléeṣẹ́ ọlọ́pàá ó ṣe àtúnṣe.
Kọ́nyà ṣàtúnṣe.
Bó ti rí nu, ṣé ó kùn bẹ́ẹ̀?
Ó kùn bí o. Nínú ìwé ìròyìn Vanguard, ìjọ ti gbọ́ Pé adájọ́ ní kí ìjọba àpapọ̀ kò gbọ́dọ̀ gbé ẹsẹ̀ lé àpò owó tàbí mú Sunday Igboho.
Pé kí ni? Ọ̀gá
Ilé ẹjọ́ ti pàṣẹ bẹ́ẹ̀.
Ilé ẹjọ́ ń pàṣẹ, àmọ́ ṣé a máa ń tẹ̀ láṣẹ ilé ẹjọ́ lórílẹ̀‐èdè yìí? Àánú, ǹjẹ́ o ti gbọ́ Látàrí bí àṣẹ ilé ẹjọ́ ṣe ń takora wọn, ọ̀rọ̀ ilé ẹjọ́ tó sọ ló jẹ́ kémi náà bọ́ sí ilé ẹjọ́ o.
Pé kí ni?
Látàrí bí àṣẹ ilé ẹjọ́ bí wọ́n ṣe ń takora wọn, onídàájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ó wá ké sí àwọn onídàájọ́ ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti wá bá wọn ṣe ìpàdé pé ilé ẹjọ́ kan ó ṣe dájọ́ tí ilé ẹjọ́ mi ò tún ń ṣe báyìí, pé kò dáa, ká lè rí nǹkan gbẹ́kẹ̀lé ìṣó ńlẹ̀ o. Lọ́dọ̀ tèmi ń bí, bóyá kí n tẹ̀ wájú torí mo tún rí ròyìn kan bí
Mo ń jẹ́ ẹ̀
tó ń sọ fún mi, ó ń ṣe ló tẹnu mọ́ pé dókítà Ọlámídé ṣáàṣe ṣáàsọ ṣáàsọ. Èmi ò sì fẹ́ sọ, èmi ò fẹ́ sọ torí ó ju ẹnu mi lọ, àmọ́ bí wọ́n ṣe sọ síbẹ̀ bẹ́ẹ̀ ní í ṣe sọ iṣẹ́ tá a rán kọ̀ àwọn èsè kọ̀.
Ọlámídé ni.
Ọlámídé ló kọ̀ mi. Àánú, ǹjẹ́ o ti gbọ́ wípé kí ààrẹ Muhammadu Buhari kó kéde àṣẹ ìlú òfararọ ní ìpínlẹ̀ Benue lọ́wọ́lọ́wọ́ báyìí?
Pé kí ni?
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ ọ̀hún ni wọ́n sọ fún ààrẹ Buhari pé kéde ìjọba ìlú òfararọ, state of emergency.
Lórí bí kan ṣe ń lọ.
Bí nǹkan ṣe ń lọ nípínlẹ̀ Benue, wọ́n ní kò jọra wọn.
Fara rárá.
Kò jọra wọn, kò jọra wọn.
Mo ní ẹ̀rí tó dájú pé àwọn Fúlàní fẹ́ gba ìjọba Nàìjíríà.
Ìwọ lórí ìjókòó tó wà yìí, ṣe ń gbọ́ o lórí ìjókòó yìí náà.
Mélòó lára mi?
Ok, nṣó ń lẹ̀.
Èmi kọ́ mo rí bẹ́ẹ̀, gómìnà Ortom ló sọ bẹ́ẹ̀. Bàbá láwọn wọn láwọn rí ní ẹ̀rí dájú báyìí.
Ìpè tó wọ́n fẹ́ gba Nàìjíríà tọ́ ẹ. Nínú ìwé ìròyìn Daily Post, ǹjẹ́ o ti gbọ́ wípé Sunday Igboho, ṣé o rántí wọn, àwọn ọmọlẹ́yìn rẹ̀, àwọn ọmọlẹ́yìn Sunday Igboho mẹ́jọ náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbòmìnira ní àhámọ́ DSS báyìí.
Pé kí ni?
Okùn mẹ́rin, ó tún okùn mẹ́rin tí ó tún gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, tó tún gbọ́dọ̀ gba òmìnira. Bẹ́ẹ̀ náà ni mo tún rí eléyìí lọ́dọ̀ mi ń bí nínú ìwé ìròyìn Daily Post ni o. Orílẹ̀-èdè Amẹ́ríkà, wọn láwọn ti ṣetán báyìí láti ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti fojú àwọn tí ń ṣagbátẹrù àwọn Boko Haram léde. Lẹ́yìn ọdún mélòó? Ìbéèrè mi nù, lẹ́yìn ọdún 12 Tá a ti wà lẹ́nu ẹ̀, wọ́n ti ṣetán báyìí.
Tá ti wà lẹ́nu ẹ̀. Bó ká bá ní káwọ́ níwòye tèmi, mi ò ní gbàgbọ́ pé ó yẹ ká máa dúró de ìrànlọ́wọ́ Ilẹ̀ òkèèrè.
ilẹ̀ òkèèrè.
Ó yẹ fúnra ó yẹ káwa gan ká dìde, ká gbéra wa níjà.
Ká dìde, ká gbéra wa níjà.
Orílẹ̀-èdè wa ni, kì í ṣe orílẹ̀-èdè òkèèrè àbí nǹkan tó jẹ́.
Ṣẹ́rí ohun tí ń pa wá kú lọ lórílẹ̀‐èdè yìí, àánú, àtẹnujẹ. Ẹni tó bá ti jẹ dòdò kì í lè sòdodo.
kò lè sòdodo.
Irọ́, kì í wá ṣerú dòdò plantain ni mò ń sọ o, Torí kí wọ́n máa wò, torí èmi á máa jẹ dòdò dáadáa, èmi sì ń tó òdodo. Gẹ́gẹ́ bí ààrẹ mẹ̀kúnnù, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ àtẹnujẹ, ìwà àjẹbánu ló kó bá wa mẹ̀kúnnù. Ẹlòmíì ó ti torí just ₦50,000. Ẹnìkan tiẹ̀ ń sọ lórí Facebook láàárọ̀ yìí, láàárọ̀ yìí, nígbà tó post nǹkan, ha, ẹ̀rù bà mí. Mo ṣe ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà náà lélẹ̀. Àwọn èèyàn wá ń takò, àwọn èèyàn wá ń takò torí èlò, torí just ₦50,000. Ẹ dákun, kí ni 50,000 rà lórílẹ̀-èdè yìí lọ́wọ́ yìí?
Ayé tí kan ti wọ́n tó ti wọ́n.
Alẹ́ mi àti iléeṣẹ́ Robert, nígbà tá a lọ ọjà sẹ́, àní mo kó ₦20,000 lọ́wọ́ wípé ah, èmi tiẹ̀ mo tiẹ̀ bùgà.
Gapá, kó dání.
As in boys now, I'm a big boy. Nígbà mo dọ́jà wà láì, ọmọ tí ń rákò náà ṣe ọdún mídà o, n tí mo kó wálé.
Nǹkan tí wọ́n jù.
Bákó báàgì wà láì, ṣọ́ ni, ṣọ́ ni.
Ìjọ jẹ́ mọ̀ pé àwọn gómìnà Òkè Ọya, wọ́n ní iná kò dùn sí bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà.
Èmi ò mọ̀.
Ẹ̀mí kọ́ mo wí bẹ́ẹ̀, Kúnlé Ọlájídé ló sọ bẹ́ẹ̀.
Torí wọn mọ̀. Ẹ nínú ìwé ìròyìn Daily Post lélẹ̀ wà, dá Nàìjíríà padà sí bó o ṣe bá a. Àánú tó ń gbọ́ mi, dá Nàìjíríà padà sí bó o ṣe bá a tàbí kí o rí, ẹnu mi ò gbà, tàbí kí o rí ìbínú Ọlọ́run. Sheikh Nuru ló sọ bẹ́ẹ̀ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà.
Odidi ààrẹ.
Odidi ààrẹ ní n tí bàbá sọ yìí nínú ìwé ìròyìn Daily Post ní kẹ́.
Dókítà Ọlámídé kọ́ ló sọ bẹ́ẹ̀.
Èmi kọ́. Nínú ìwé ìròyìn Daily Post, Sheikh Nuru ló sọ bẹ́ẹ̀. Ẹ rí i pé mo tún ranjú sọ orí kí Èmi kọ́ ò, èmi kọ́ ò, bó ṣe wà ń bẹ̀ nù.
Wọ́n ní wọ́n lọ.
Bẹ́ẹ̀ bá rí èbó rẹ̀ gan, ẹ rí i pé n tó sọ lé èbó, mo tún dìkùn sí Yorùbá ni kó má dà.
Ìjọ ti gbọ́ pé ọkùnrin ẹni ọdún 33 kan, ó ti kó sí gbàgà ọlọ́pàá lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ nípínlẹ̀ Ògùn.
Pé kí ni? Wọ́n ti á pa.
Wọ́n ti pa. Ìdájọ́ wọ́n ṣẹ̀ mú ni.
Wọ́n ṣẹ̀ mú ni.
Ìdájọ́ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Tọ́ àdúpẹ́.
Adúpẹ́.
Nínú ìwé ìròyìn Daily Post kan náà, àánú, ẹgbẹ́ òṣìṣẹ́ tako ìgbésẹ̀ ìjọba àpapọ̀ láti gbé owó iná mọ̀nàmọ́ná àti epo bẹtiró sókè. Wọ́n ní no, no, àwa ẹgbẹ́ òṣìṣẹ́ a ní no.
Àtakò, kò sí ohun tó jọ.
Kò sí ohun tó jọ, kò sí ohun tó jọ.
Nínú ìwé ìròyìn Kaftan Post, àwọn oníròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹsẹ̀ lé bọ́ bí ikú ṣe ń pa àwọn ojúgbà wọn.
Wọ́n tẹ̀sẹ̀ lé bọ̀.
Wọ́n tẹsẹ̀ lé bọ́.
Òótọ́ sì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn oníròyìn tí ń kú kú kú, yóò ti tó bíi márùn-ún ní ìsìn tí tí nǹkan ń ṣẹlẹ̀.
Ọlọ́run máa wá ṣàánú wa báyìí lórílẹ̀-èdè.
Ọlọ́kọ́lọ́ wọn ṣàánú ni o.
Àmín.
Wọ́n gbọ́dọ̀ tẹ̀sẹ̀ lé bọ̀, wọ́n tẹ̀sẹ̀ spiritual bọ́ọ̀nù. Nínú ìwé ìròyìn Daily Post, àánú mi ìmọ̀ bóyá o ti gbọ́ eléyìí.
Pé kí ni?
Lórí gbèdéke máàkì ti ọdún 2021, àjọ JAMB yóò ṣe ìpàdé lónìí.
Lónìí.
Ìyún cut off mark. A ṣèpàdé, a lè sọ ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe JAMB báyìí, a ṣẹ̀ṣẹ̀ a wà sọ cut off mark yín.
Àbí? Ìgbéraga rẹ wọ́n pọ̀, ẹ̀yin tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni.
Kó lè ṣe ń gbọ́ orí kábíyèsí lọ́mọ yìí ń bá sọ̀rọ̀.
Ìgbéraga rẹ
ló ń bá sọ̀rọ̀. Àwa la fẹ́ ṣèpàdé.
Ẹ̀yin lẹ fẹ́ ṣèpàdé.
Àbújá mọ̀ wá, àbí ṣe rò pé ó rò pé ìpínlẹ̀ kan mọ̀ wá ní Àbújá ni.
Àbújá ni àtúnkì bẹ́ẹ̀. Nínú ìròyìn Kaftan Post, àwọn adarí Nàìjíríà gbọ́dọ̀ gbé, wọ́n gbọ́dọ̀ gbajúmọ̀, wọ́n gbọ́dọ̀ gbé Gbajúmọ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀ ni.
gbajúmọ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló dé?
Bẹ́ẹ̀ ni, kí ìṣọ̀kan, ká gbájúmọ́ ìṣọ̀kan àti àlàáfíà lórílẹ̀‐èdè.
Àlàáfíà. Orílẹ̀-èdè Nàìjíríà.
Mi kọ́ mo wí bẹ́ẹ̀, mo ti ojú tó fi ń wò mí. Ọ̀ṣínbàjò, igbákejì ààrẹ wa Ọ̀ṣínbàjò
ló sọ bẹ́ẹ̀. Ah, àkókò yẹn ti lọ.
Bẹ́ẹ̀ni.
Yá tètè ká máa ṣe kí ni, ká lọ sẹ́mi mu omi náà là ń lọ sẹ́mu.
Omi náà ni.
Tá a bá padà dé, a máa ṣe kí ni, a mọ̀ tẹ̀wájú, à ń lọ, à ń bọ̀ àti ìdè.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television.
Tọ́ àánú bá mi kí àwọn èèyàn.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará ilé. Ẹ mo lérò pé àlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí àwọn náà ṣe wà níbí lónìí. Ẹ ètò yìí, ètò wa Ǹjẹ́ Ẹ Ti Gbọ́ lọ́rùn ló tún dé sójú ìwòran yín láti ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ṣàfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi ò tí ì yí padà, Àánú Olúwapọ̀ ọmọ Ògúnníyì náà ní orúkọ mi.
Tọ́ ǹjẹ́ Samuel Olúbáyọ̀ Ọlámídé náà rèé, apọ́nbẹ́pọ̀ representer tó gba skiyaski mi skiyaski, olórin ẹ̀mí tó dáńtọ́, MC tó ṣe kíni tó le koko tó pọ̀ ńlẹ̀, ojúlówó ọmọ ìyẹlẹ́ja tó dolóògbé ń gbòòrò olúdèrè níjọ́sí, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom. Èmi náà mú kí yín wípé ẹ tún káàárọ̀ lónìí báyìí o, àtún ti dé náà nù, ká máa dàálẹ̀ bí àpò ẹ̀wà, ká máa dàálẹ̀ bí àpò yèrè. Ẹ má gbàgbé wípé ìwọ̀n ìtẹ́ báyìí náà ni ìwọ̀n eku. So kọ́lọ́hún wa ṣàánú ni. Àánú jẹ́ àtún máa ṣe bẹ́ẹ̀, ká máa sọ pé happy birthday to our Hasan, one of our core member here, ìkan lára àwọn agùnbágirọ̀ wà ní àyín. A sọ pé òkú ọjọ́ ìbí o, happy birthday to you, may the Lord bless you. Àṣèyí ṣàmọ̀dún. Báwọn nínú ìwé ìròyìn Punch mo wà tí mo kán lù báyìí. Irọ́ náà níjọba àpapọ̀ ń pa o, irọ́ sì kún ẹnu wọn, kódà ẹ jẹ́ wọn nu ẹnu wọn nu o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ ASUU náà ni wọ́n sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀ ní bí mínísítà bí ó ti ń ṣàlàyé ìdí tí ìjọba àpapọ̀ kò fi sí san àwọn owó ilé tí wọ́n ṣèlérí fún wọn ní ọdún eléyìí tí ó ti kọjá lọ lọ́hùn-ún. Ìjọba àpapọ̀ lánàá ọjọ́ ajé náà ni ó ti ṣàlàyé o ìdí tí àwọn kò fi tí sanwó fún àwọn fásitì tí ń bẹ́lẹ̀ yìí, University Revitalization Fund, owó láti fi tún wọn ṣe, tí wọ́n sọ wípé ìdí ni wípé àwọn ń ṣe àwọn ìgbésẹ̀ kan pẹ̀lú ilé báǹkì àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yún Central Bank of Nigeria. Ṣùgbọ́n ẹgbẹ́ ASUU nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ìjọba àpapọ̀, ẹ ti lè parọ́ jù, ẹ má máa parọ́ mọ́, wípé gbogbo ohun tẹ́ ń sọ yìí kò tiẹ̀ ní nǹkan kan ṣe. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ṣe mọ̀ pé ẹgbẹ́ ASUU ní ọdún 2020 iná ni wọ́n lọ fún ìyanṣẹ́lódì olóṣù 9 gbáko, eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ láti inú oṣù kẹta sí oṣù kejìlá ọdún 2020 lọ́run. Jẹ́ ẹ̀ bá gbàgbé, ìjọba àpapọ̀ ní wọ́n á ṣe ìlérí fún ọkùtò, á ṣe nǹkan báyìí o, á ṣe nǹkan báyìí o, ṣùgbọ́n tí wọ́n ti ṣe. Eléyìí tí ẹgbẹ́ ASUU ti tún kàn kún ìyanṣẹ́lódì míì báyìí, ìjọba àpapọ̀ ló wá bọ́ síta lánàá pé tó ìdí táwọn fi tí ì san rèé o, ṣùgbọ́n ẹgbẹ́ ASUU fárígá, wọn ní náà o. Bẹ́ẹ̀ bá fẹ́ kà, ẹ wọnú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí lọ.
Káàbọ̀.
Ọ ṣeun.
Nínú ìwé ìròyìn Kaftan Post, eré lásán ni àwọn gómìnà gúúsù ń ṣe lórí òfin má ṣe da ẹran nígboro, ẹgbẹ́ Miyetti Allah ló sọ bẹ́ẹ̀. Ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2021 tí a wà nínú rẹ̀ yìí, ó ní gbèdéke tí àwọn gómìnà gúúsù Nàìjíríà gbé kalẹ̀ láti fòpin sí dídá ẹran jẹ ní gbangba ẹ̀ràn ọjọ́ náà tí wọ́n ń súnmọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí. Àmọ́ ṣá, àwọn Fúlàní darandaran ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti ṣàlàyé pé àlá tí kò lè ṣẹ ní ọ̀rọ̀ náà. Àwọn darandaran Fúlàní lábẹ́ àsíá ẹgbẹ́ Miyetti Allah, wọ́n ní àwọn kò ní lè tẹ̀lé òfin náà nítorí ọ̀rọ̀ ti kọjá lórí rẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú ìwé ìròyìn kan, ó ní akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ Miyetti Allah, Kautal Kore, ó ní ó ṣàlàyé pé àwọn darandaran Fúlàní kò ní tẹ̀lé òfin náà. Ó fi kún pé ìgbésẹ̀ títọpasẹ̀ àwọn ojúnà ìdẹranjẹko tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ ní àwọn faramọ́. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ gba inú ìwé ìròyìn Daily Post lọ.
Wo àánú, jẹ́ kí n pa nǹkan méjì pọ̀ lẹ́ẹ̀kan náà torí àkókò wa ni o, torí káwọn èèyàn lè gbọ́ gbogbo ìròyìn wọn. Nínú ìwé ìròyìn Punch náà lélẹ̀ wà, Lálọ́ǹgì yún gómìnà ìpínlẹ̀ Plateau náà ni ó ti ṣèpàdé pẹ̀lú àwọn àgbààgbà ní ìjọba ìbílẹ̀ àríwá Jos lórí ìṣekúpani eléyìí tí ó ń wáyé níbẹ̀. Gómìnà ìpínlẹ̀ Plateau lánàá ọjọ́ ajé náà ni ó ṣe ìpàdé pẹ̀lú àwọn lẹ́kànlẹ́kàn ní ìjọba ìbílẹ̀ àríwá Jos ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́lẹ́yìí tí ó sì ṣe bẹ́ẹ̀ tí ó kan sára sí wọn látàrí gbogbo iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ń ṣe. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní kódà ó ní àwọn àgbààgbà yìí náà ni wọ́n ti ṣe iṣẹ́ takuntakun o, tí ó sì jẹ́ pé òun gbóṣùbà káre fún wọn, tí ó wá ṣe bẹ́ẹ̀ tún rọ̀ wọ́n wípé kí wọ́n máa tẹ̀síwájú nínú iṣẹ́ eléyìí tí wọ́n ṣe o, lójú náà ti lè rí i dájú wípé ọ̀rọ̀ wàhálà òun làásìgbò tí ń ṣẹlẹ̀ náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ rodò tí ó lọ mú mi. Inú ìwé ìròyìn Punch nìyí ń wà. Kí n wá jó eléyìí mọ́ nínú ìwé ìròyìn Vanguard tó jẹ́ ọmọ ìyá ẹ̀. Àwọn onímọ̀ fárígá níbi ìjọba àpapọ̀ ṣe ń gbè lẹ́yìn ẹ̀yáwó lọ́wọ́ yìí, eléyìí tí wọ́n ní pé ó mú ọgbọ́n wá yàtọ̀ sí ohun tí ẹni tí ó jẹ́ mínísítà fún ètò ìṣúná àti àwọn ẹ̀ka míì ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, Zainab Ahmed, níbi ó ti sọ wípé ìjọba àpapọ̀ náà ni ó jẹ́ pé owó tí wọ́n ń yá ni ó mú ọgbọ́n wá, tí ó sì jẹ́ pé wọ́n fi ń ṣe àwọn nǹkan ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni. Àwọn onímọ̀ ni wọ́n ti sọ pé rárá o, rárá o. Yẹn bá àwọn ìwé ìròyìn Vanguard sọ̀rọ̀ rárá pé ohun tí ìjọba àpapọ̀.
Ń ṣe yìí náà ni ó sọ wá sí oko ẹrú tí ó sì ní jẹ́ kí a bọ́ bí wọ́n bá tẹ̀síwájú láti máa ya owó ọ̀hún. Tí ẹ bá gbàgbé, ní inú oṣù kẹta ọdún 2021 náà ni ó jẹ́ pé gbèsè tí orílẹ̀-èdè wa Nàìjíríà ti jẹ náà ni ó fò sí ₦33.1 trillion lélẹ́yìí, tí ó sì jẹ́ pé wọ́n tún ti fún ₦5.6 trillion náà ni wọ́n tún ti fẹ́ fi kún báyìí o, tí ọ̀rọ̀ gbèsè ọ̀hún tí ó sì máa tẹ̀síwájú. Kódà wọ́n tún ní wípé gbèsè ọ̀hún, wípé eléyìí tá a jẹ ti báǹkì àgbà ilẹ̀ wa kò sí nínú gbèsè eléyìí tí wọ́n kọ sí ìhà yìí. Àwọn onímọ̀ ni wọ́n ti wá sọ̀rọ̀ pé sà máa ń tẹ̀ sọ.
Kò sí lára ẹ̀.
Ẹ kò sí lára ẹ̀, mi sọ pé kò mọ̀, wọ́n ní kò sí lára ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ kà, inú ìròyìn Vanguard ló wà.
Nínú ìwé ìròyìn Daily Post, àwọn ajínigbé kọlu ìjọ David Oyedepo, wọ́n jí èèyàn mẹ́ta gbé lọ. Àwọn géńdé agbébọn kan ti kọlu ìjọ Living Faith tí í ṣe ara ìjọ David Oyedepo èyí tó wà nílùú Ọ̀ṣàrà lójú ọ̀nà Lọ́kọ́jà sí Ọ̀kẹ́nẹ́ nípínlẹ̀ Kogi. Àwọn agbébọn náà ló ya wọ ọgbà ilé ìjọsìn ọ̀hún lásìkò táwọn akọrin àtàwọn òjíṣẹ́ Ọlọ́run mìíràn ń gbáradì fún ìsìn ọjọ́ ìsinmi lópin ọ̀sẹ̀ tó kọjá. Wọ́n ní ká tó ṣẹ́jú pẹ́, ó kéré tán wọ́n ti jí mẹ́ta gbé lọ lára àwọn ọmọ ìjọ náà. Ìròyìn náà níṣe ni àwọn ajínigbé ọ̀hún wọ́n yìnbọn láì bìkítà láti lé àwọn èèyàn tó fẹ́ kọjú ìjà sí wọn, wọ́n lé wọn sẹ́yìn tí wọ́n sì ráyè gbé àwọn èèyàn tí wọ́n jí gbé lọ. Ẹ̀mẹ́ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ gbà nínú ìwé ìròyìn Daily Post.
Ẹ jẹ́ kémi náà wọnú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ yìí, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ìpànìyàn Plateau. Iléeṣẹ́ ológun náà ni ó kìlọ̀ tako dídáàbòbò ara ẹni eléyìí tí gómìnà tí ó pè fún látàrí wàhálà ohun ìdààmú eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Àwọn ikọ̀ iléeṣẹ́ ológun Operation Safe Haven, ìyún OPSH ti ìpínlẹ̀ Plateau náà ni wọ́n ti sọ̀rọ̀ lánàá o, tí wọ́n sì kìlọ̀ fún àwọn èèyàn eléyìí tí wọ́n ń gbé ìpínlẹ̀ Plateau wípé kí wọ́n má mú ìdájọ́ sọ́wọ́ ara wọn o, àti wípé kí wọ́n má ṣe bẹ́ẹ̀ máa fi ìdájọ́ sí ọwọ́ ara wọn. Ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn àgbààgbà ní ẹ̀ka ètò ìròyìn ní iléeṣẹ́ ọmọ ogun ọ̀hún, èyí Major Ishaku Takwa náà ni ó sọ ọ̀rọ̀ ọ̀hún, tí ó sì wá sọ pé bí ọwọ́ bá tẹ ẹnikẹ́ni tó bá ṣerú ẹ̀, wípé yóò fà wàhálà o. Ẹ̀bẹ́ bá fẹ́ ka yòókù àwọn ọ̀tọ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ dáadáa, ẹ wọnú ìwé ìròyìn The Tribune tó jáde láàárọ̀ yìí lọ.
Nínú ìwé ìròyìn Punch, àjálù ńlá ń bọ̀, Buhari múra, màrìwò eégún lásán lórí ní NDA, Fada Mbaka ló sọ bẹ́ẹ̀. Àlùfáà ìjọ Adoration Ministry Enugu, Nigeria, ẹni ọ̀wọ̀ Ejike Mbaka tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Fada Mbaka sọ̀rọ̀ lórí ìkọlù tó wáyé sí ilé ìkọ́ṣẹ́ àgbà fáwọn ọmọ ogun ní Nàìjíríà, ìyún ní NDA. Òjíṣẹ́ Ọlọ́run náà wá ṣàpèjúwe ìkọlù ọ̀hún bí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwọn ohun àjálù tó ń bọ̀ lọ́nà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bí ààrẹ Buhari kò bá tètè yí ọ̀nà rẹ̀ padà tàbí kí Ọlọ́run túbọ̀ dá sí ọ̀rọ̀ Nàìjíríà, nǹkan yóò ju bó ṣe wà lọ lórílẹ̀-èdè Nàìjíríà, kódà kékeré ní àkọlù náà. Fada Mbaka ló sọ̀rọ̀ yìí lásìkò ìsìn ní ilé ìjọsìn náà. Ó tún ṣèkìlọ̀ pé bí àwọn adarí kò bá tètè gbé ìgbésẹ̀ tó yẹ fún àtúnṣe, bíntín ni ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Afghanistan yóò jẹ́ lẹ́gbẹ̀ẹ́ èyí tí yóò ṣẹlẹ̀ sí orílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ iwájú, èyí tá a sì fẹ́ kó ṣẹlẹ̀ kọ́ lọ́ọ́ ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ gbà nínú ìwé ìròyìn Punch lọ.
Kódà nínú ìwé ìròyìn Tribune láàárọ̀ yìí, látàrí bí àṣẹ ilé ẹjọ́ bí ó ṣe ń takora wọn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, onídàájọ́ àgbà ké sí àwọn onídàájọ́ àgbà ní àwọn ìpínlẹ̀ kan ìgbé kí wọ́n wá ṣe bẹ́ẹ̀, kí wọ́n wá rí òun. Ẹni tí ó jẹ́ onídàájọ́ àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, yíyún CJN, Justice Tanko Muhammed náà ni ó ti ṣe bẹ́ẹ̀ pé àwọn onídàájọ́ àgbà ní àwọn ìpínlẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí àṣẹ ilé ẹjọ́ wọn eléyìí tó ń takora wọn lórí ọ̀rọ̀ alága ẹgbẹ́ òṣèlú PDP. Ẹni tí ó jẹ́ onídàájọ́ àgbà ọ̀hún náà ni ó sọ pé àwọn àṣẹ ilé tí ilé ẹjọ́ ọ̀hún pa náà ni ó ń takora wọn ní àwọn ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Muhammed lẹ́ni tí ó tún jẹ́ alága àwọn àjọ tí ó ń rí ẹgbẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ ìdájọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó sọ̀rọ̀ ọ̀hún ní àná, tí ó sì pe ìpè ọ̀hún. Àwọn tó pè, ẹ jẹ́ kí n sọ àwọn tó pè kó tó di pé ń kú olórí ẹ̀. Ó pe olórí ẹ̀ka ètò ìdájọ́ yìí, ẹni tí ó jẹ́ chief judge ti ìpínlẹ̀ Rivers, Kebbi, Cross Rivers, Anambra, Jigawa àti ti ìpínlẹ̀ Imo. Bẹ́ẹ̀ bá fẹ́ ka àwọn ohun tí ó bá wọn sọ, ẹ wọnú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ yìí lọ.
Nínú ìwé ìròyìn Vanguard, adájọ́ ní ìjọba kò gbọdọ̀ gbẹ́sẹ̀ lé àpò owó tàbí mú Sunday Igbòho. Ajìjàgbara ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ, èyí tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, ó tún ti fẹ̀yìn ìjọba janlẹ̀ nílé-ẹjọ́. Agbẹjọ́rò àgbà àti mínísítà fétò ìdájọ́ ní Nàìjíríà Abubakar Malami àti ìjọba ààrẹ Muhammadu Buhari fẹ́ kí ilé-ẹjọ́ fagilé àṣẹ tó pa pé ìjọba kò gbọdọ̀ mú Ìgbòho, wọn kò sì gbọdọ̀ dúnkookò mọ́ ọn. Àmọ́ adájọ́ Ládìran Akíntọ́lá tilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ náà tún pàṣẹ pé ìjọba kò gbọdọ̀ gbẹ́sẹ̀ lé àkáùntì owó Sunday Ìgbòho. Gbogbo nǹkan yìí ni ìjọba fẹ́ kí ilé-ẹjọ́ yí dànù, ṣùgbọ́n adájọ́ yí ẹ̀bẹ̀ Malami àti ìjọba àpapọ̀ dànù. Adájọ́ ní ohun tí wọ́n ń béèrè fún ó lòdì sí ẹ̀tọ́ ọmọnìyàn. Nígbà tí ó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, agbẹjọ́rò fún Sunday Ìgbòho iyùn Yomi Aliyu, ó ní ìgbà kejì rèé tí ìjọba àpapọ̀ àti Malami yóò fi ẹ̀yìn janlẹ̀ nílé-ẹjọ́ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ gbanú ìwé ìròyìn Vanguard lọ.
Tọ́ ẹ jẹ́ kí n sáré mú méjì papọ̀ kó tó di pé a lọ sókè lọ́hùn tí a lọ sẹ́mi mu ká tó máa wá gbé ìpè yín. Nínú ìwé ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ yìí, mo ní ẹ̀rí tó dájú wípé àwọn Fúlàní fẹ́ gba orílẹ̀-èdè Nàìjíríà. Ortom náà ni ó sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom náà ni ó ti sọ̀rọ̀ o, tí ó sì ti dúró lórí ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn Fúlàní darandaran tí darandaran náà ni wọ́n fẹ́ gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Ortom náà ni ó sọ̀rọ̀ òun fún àwọn oníròyìn tí ó sọ pé òun ní ẹ̀rí tó dájú dáadáa wípé wọ́n fẹ́ gba orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bí wọ́n bá wò dáadáa, ẹgbẹ́ àwọn Fúlàní National Team Movement yìí òun FUNAM náà ni wọ́n ti ń gbìyànjú láti rí dájú pé wọ́n gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì jẹ́ pé àwọn ni wọ́n sọ wípé àwọn làwọn ṣe àkọlù sí gómìnà Ortom ní kò pẹ́ kò pẹ́ ìbí ẹ̀ bá gbàgbé ipò wọn ṣe àkọlù sí gómìnà Ortom. Àwọn fúnra wọn jáde pé àwa la wà nídìí ẹ̀, àwa la wà nídìí ẹ̀. Ó wá ní pé òun ní àwọn ẹ̀rí tó dájú eléyìí tí wọ́n fi ń sọ wípé àwọn làwọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní wọ́n sọ wípé ohun tí àwọn fẹ́ ṣe ní ọdún 1800 eléyìí tí Usman Dan Fodio tí ò rí ṣe, ó ní àkókò rèé tí wọ́n sọ pé àwọn yóò ṣe táwọn yóò sì yege. Ó ní wọ́n sọ wípé àwọn ní agbára, àwọn làwọn wà nípò àṣẹ, àwọn sì tún ní owó, gẹ́gẹ́ bí Ortom bí ó ti sọ bẹ́ẹ̀. Bá fẹ́ kà yòókù tó sọ ń bẹ nínú ìwé ìròyìn Kaftan Post. Bẹ́ẹ̀ sì rèé, nínú ìwé ìròyìn The Nation, kéde àṣẹ ìlú kò fararọ ní ìpínlẹ̀ Benue. Àwọn àgbààgbà Benue náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n sọ fún Buhari nínú ẹgbẹ́ òṣèlú APC ni o. Àwọn ẹgbẹ́ òṣèlú APC, àwọn tó jẹ́ àgbààgbà ńbẹ̀ náà ni wọ́n sọ fún ààrẹ wípé bí ọ̀rọ̀ nǹkan bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue báyìí, pé kí ààrẹ Muhammadu Buhari kó kéde àṣẹ ìlú ò fararọ yìí, state of emergency, láti lè yanjú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn kan ni wọ́n tún ti takò wọ́n wípé àá ṣé torí pé gómìnà wa ó wá ń takò ààrẹ lẹ́fọ́. Ẹ wo bẹ́ẹ̀ bá fẹ́ ṣàkà, ẹ wọ inú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí lọ. Ẹ já dókè lọ́hùn.
Ká lọ ṣẹ́mi.
Bàbá ti dé, a máa wá gbé pè yín. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tán fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Kaftan TV Yorùbá.
Eré tí a ń ṣe ló. Wòlíì àgbà ló ń Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tán fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Wòlíì àgbà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wòlíì gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Tọ́ ẹ jẹ́ àmọ́ gbé pé àwọn èèyàn tẹ̀ ti wà ń bẹ̀ ní pápá náà ni àkókò ti lọ. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Kábíyèsí bàbá o.
Ààrẹ mẹ̀kúnnù káfàtà.
Kábíyèsí bàbá.
Ẹ mà kú ètò.
Yes sir.
Ọkàn yín ó balẹ̀ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ mà ṣe o.
Ẹ ṣé o bàbá.
Ọba ló ń sọ̀rọ̀ láti Náíjà o.
Kábíyèsí bàbá o, mo ṣí fìlà forí adé o.
Ẹ mà ṣe o.
Yes sir.
Ẹ ṣe, ẹ kú ètò.
Yes sir.
Yes sir.
Ọ̀rọ̀ wa àlọ́ àlọ́ náà ni ọ̀tẹ́ lórí alábàáhùn.
Tọ́.
Ibìkan náà là ti ń fò, ibìkan náà là ń sọ̀kalẹ̀ sí. Ó ti dá náà nù ìgbà tí ọba tiwa, bàbá tiwa tó ní wípé òun ò ní gbà kébi ọ̀pá mẹ̀kúnnù gbogbo fi nǹkan jẹ kó. Ìbálẹ̀ kan wá ní àṣẹ tó ń bá pa ìyẹn ọ̀sẹ̀.
Orí bákan.
Àdúrà tèmi ń gbà ní kí wọ́n sọ fún àwọn bàbá tí wọ́n tú wa ẹ̀. Káwọn bàbá ó tú wa ẹ̀, àwọn náà ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yìí. Kán tú wa lé. Ṣé ẹnìkan lè sọ̀rọ̀ nínú àwọn baálẹ̀ ibi tá a wà ń bì?
Lọ́dọ̀ tiwọn lọ́hùn.
Ọmọ Yorùbá kan sọ, tẹ́nìkan sọ wípé kò lè rí bẹ́ẹ̀.
Ó yà mí lẹ́nu o.
Bàbá tiwa náà sì ni ikú bàbá yèyé kábàtà tó sọ̀rọ̀ tí wọ́n sọ pé kọ́gbẹ́nu ẹ̀ sọ̀hún, ta ni wọ́n ń pè ní darandaran? Tẹ́ẹ̀rí pé ó ti ń dojú ẹ̀ bọ̀. Èdè ń bá wọn. Tẹ́ẹ̀rí gbogbo ibi tí gbogbo ẹ̀ dé dúró nìsín, gbogbo àwọn bàbá wa pátápátá, àwọn ọmọ wọn ò sí Nàìjíríà tán jẹ́ àwọn Yorùbá wa. Kí wọ́n dákun torí Ọlọ́run, kọ́mọ̀jì ojú mọ́ wa lọ́wọ́. Tiwa kọ́mọ̀jù ti àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n kó lẹ́rú nílẹ̀ Egypt lọ lọ́jọ́ kìíní àná tán fi kọ́kọ́rọ́ sí lẹ́nu. Yóò jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n yóò ti bọ́ orí fún wọn tí wọ́n bá tètè ṣègbésẹ̀. Wọ́n já pé wọ́n já pé kótó.
Tọ̀.
Kíní yìí ti kọjá bí wọ́n ṣe ń rò ó. Ẹ wo gbogbo àwọn ẹ̀mí tí wọ́n fi ń ṣòfò ní gbogbo ibi kí kálẹ̀ káàkiri.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Olúùlú kan sọ̀rọ̀ tó ní pé kíní yìí ò bófin Nàìjíríà mu, wọ́n ti fẹ́ dẹ́yẹlé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti fẹ́ dẹ́yẹlé báyìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Síta wá nígbà tán bá dẹ́yẹlé òun tán mo sìnkún, tán dẹ́yẹlé bọ̀ tán mo sìnkún. Àìwọ́jọ pọ̀nrín ọmọ ejò ló ṣe kú pa wọ́n, wọ́n jẹ́ gbogbo ejò ọgbọ́n ta. Àwọn tá ń bẹ nínú lálùgbò ń bì, káwọn gómìnà wa kí wọ́n mọ gbogbo ìrànlọ́wọ́ tán bá lè ṣe. Wọ́n sàn lọ kó àwọn èèyàn láti Afghanistan tí wọ́n kó wọn lọ lulẹ̀ wọn. Àbọ̀ ti pẹ̀tùpẹ̀tù wa ń bì. Ó kálukú lọ forí lébi lọ́wọ́ ilé tíjọba yóò fi lọ bí Nàìjíríà bá fẹ́ tó ń gbà náà, ó kálukú padà síbi iṣẹ́ rẹ̀.
Àbí o.
Tí ọba sì ní tó kálukú ọmọ torí ibi tí ń lọ yóò fi pa gbogbo wa pẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò sẹ́ni kankan tí ó rí nǹkan kan sọ sí o.
Tọ́, ẹ ṣeun bàbá.
Ọlọ́run Olódùmarè yóò ràn wá lọ́wọ́ o.
Àmín o.
Àmín, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun. Ọ̀rọ̀ ní bàbá sọ.
Ẹ ṣeun.
Yes, ọ̀rọ̀ ní kábíyèsí sọ yìí. Nígbà tí àwọn gómìnà tí a pàṣẹ, ta ni darandaran tí ó tó ń sọ pé.
Mo bóyá o rántí ìgbà kan tí ọba kan sọ̀rọ̀ tó fún ọ ní gbèdéke 30 ọjọ́ pé kó ká aṣọ wọn Ní ìpínlẹ̀ Taraba.
lọ́dọ̀ tiwọn lọ́hùn, ta ló tó bẹ́ẹ̀? Ẹ nípínlẹ̀ Taraba.
Ṣé náà rawọ́ ẹ̀bẹ̀?
Ṣe ni ń rawọ́ ẹ̀bẹ̀.
Kí ló dé pé
ó jẹ́ pé ọ̀dọ̀ wọn ni kí ó jẹ́ pé lọ́dọ̀ tí a níbí.
Ó kọ ọ̀rọ̀
Ìdí ni èmi wò pé ìdí ni wípé àwọn bàbá wa gan tí wọ́n já wọn kábíyèsí wa ni wọ́n ń fún wọn lọ́rọ̀ sọ. Bí wọ́n bá pàṣẹ lónìí, babaláku bàbá ẹni tí ó sọ pé àṣẹ òsì ń bẹ òsì náà.
Àwọn gómìnà tó wá ń pàṣẹ ńkọ́ tó.
Àwọn gómìnà tí ń pàṣẹ ìbáyìí nísìn, ẹ jẹ́ á wo ibi tí ó wọ̀ sí. Ṣé báwọn gómìnà ti pàṣẹ, káwọn náà kí wọ́n dúró lórí àṣẹ tí wọ́n pa, káwá wẹni tí tó lágbára jù nínú wọn, àbí àti àbí ó wà ní báyìí. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ mọ́.
Ẹ káàárọ̀ o.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ mọ́ mi.
Láti Kogi Ẹ̀gbẹ́ ni mo ti ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín o.
Láti Ẹ̀gbẹ́ ni mo ti ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín mà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Láti Kogi ni mo ti ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín màmá.
Láti Ẹ̀gbẹ́.
Ṣẹ́rí kan náà bá tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn sọ, èmi náà mo rí sí sí. Ṣẹ́rí tí gbogbo wa tàbá di pátápátá, wọn lè fa gbogbo wa tán. Ìgbà tó dẹ̀ ti jẹ́ lórí wa gan ló wà ní ìjọba yìí. Tí gbogbo wa ní state kọ̀ọ̀kan tá a bá papọ̀ wá lọ, wọn lè pa wọn dábàá bá lè pa gbogbo wa. Àwa náà dẹ̀ kọjú ogun sí wọn. Nǹkan tá a bá ní nínú bàbá wọn náà ti kọjú sí wọn.
Jagun. Ọlọ́run ní jẹ́ ajagun lórílẹ̀-èdè Nàìjíríà.
Ọlọ́run gbà wálẹ̀ lọ́wọ́ àwọn lórí wa.
Àmín o.
Torí àwọn èèyàn wa, àwọn ló wà ní ọ̀rọ̀ yìí. Àmọ́.
Àfi ogun lórílẹ̀‐èdè
Àbà àfogun lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run ní jẹ́ arógun. Ṣẹ́rí ohun táwa ń sọ ni pé irú àwọn darandaran òun kò yẹ kí wọ́n sọrú ọ̀rọ̀ òun jáde.
Báyẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ̀bẹ̀ lèèyàn máa bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Ohun tó yẹ kọ́ ni ẹ má bínú.
Ẹ má bínú o, a fún ṣe nǹkan báyìí o, a ṣe nǹkan báyìí o.
á Ká fojú àwọn ọ̀daràn hàn. Ohun tó yẹ kán sọ
Kì í ṣe pé wọ́n máa wá sọ wípé eré ni à ń ṣe.
Àwọn ò ní kó, àwọn ò ní tẹ̀lé àṣẹ náà.
Àwọn ò ní tẹ̀lé àṣẹ.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
Ìyún làwa ń sọ torí ọmọ ọ̀yá ni gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan náà ní A ti wọnú ara wa.
A ti wọnú ara wa.
Hello.
Hello.
Yes sir.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ọlọ́run jẹ́ bàjẹ́.
Àmín o.
Tí ń sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn pọfẹ́sọ̀.
Tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Láti ìlú Ògbómọ̀ṣọ́.
Láti ìlú Ògbómọ̀ṣọ́, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni, tó dèdè àlásán pàkà ó ti tákùrú fọmù ìwò. Tó tí ń ṣẹlẹ̀ pé gbogbo apátápátá la mọ̀ tọrọ yóò kàn kọ́ fún lọ́rọ̀ wa. Báwo ni gómìnà ó ti sọ pé tóun fẹ́ ní àti kígbe wọn Nàìjíríà?
Ojú òpó yẹn
Tọ́mọ̀ tó ń ṣẹlẹ̀ táwọn kan ti darí pé Nàìjíríà àkàn bá ń lọ bẹ́ẹ̀ ọmọ ní.
Ojú òpó.
Kíní yẹn náà ẹ̀mí jẹ́ bí correction fún yín wọn tó rectify rẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ mọ̀, báwo ni ọba ló nílẹ̀ tí ọba bá sọ mọ̀ tọ́jọ́ nínú àwọn ọba náà ọba tí kí ló dé sọ pé ọ̀fẹ́ lẹ Yorùbá nì táwọn Fúlàní ó sọ wípé àwọn ọ̀fẹ́ ẹni ₦20 ẹ lọ ẹbí tó gbà yìí. Ó ti rí bẹ́ẹ̀ náà nígbà tó.
Àgbọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kò já geere, àmú tẹ́ ń sọ láti ìlú Ògbómọ̀ṣọ́, nǹkan gidi ni wọ́n ń sọ, ọ̀rọ̀ tó yẹ wọ́n, ọ̀rọ̀ tọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ tí ẹ ń sọ òun. Ká nípa àwọn ọba wa náà tẹnu wọn bá kò. Kábíyèsí ikú bàbá yèyé aláṣẹ ìkejì òòṣà Ọọ̀ni tilé Ifẹ̀, bàbá wa aláṣẹ ìkejì òòṣà ikú bàbá yèyé ọmọ kú ọmọ àrùn ọmọ òfò ọmọ àdánù ẹ̀yìn Aláàfin ti ìlú Ọ̀yọ́, Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà fúnra rẹ̀ àti àwọn ọba ilẹ̀ Yorùbá míì tí wọ́n bá kóra wọn jọ pé ibi tá à ń lọ rèé, ah, ta ni ó gbé lọ́wọ́ ojú kábíyèsí? Chai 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 chai, àwọn ọba ọmọ aláṣẹ. Àmọ́ nítorí wípé àgbájọ ọwọ́ là á fi sọ̀yà, àjèjì ọwọ́ kò gbẹ́rù dórí.
àjèjì
Ẹ jẹ́ gbogbo wọn parapọ̀. Irú àwọn gómìnà báyìí ní ìsìn, mo gbóṣùbà bàǹdẹ̀ fún wọn. Ọlọ́run ọba ń bless yín, Ọlọ́run ọba mi ṣàánú fún yín. Àwa ń tiwa kí gbogbo ẹ̀ ọ̀dà òun là ń wá. Káwọn Haúsá kí wọ́n ṣe dáadáa, káwọn Fúlàní kí wọ́n ṣe dáadáa, kí Yorùbá
lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o. Yes sir. À ń gbọ́ yín o. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ sà. Ẹ mo ti ń rí yín ẹ ńgbà tá ẹ̀ṣẹ̀ wá kọ́ tẹ ẹ̀ṣẹ̀ kọ́ tiẹ̀ tán lẹ́ẹ̀ṣẹ̀ ń lọ dí ẹ̀rọ móhùnmáwòrán yín. Ẹ bá ti pè tó bá ti wọlé báyìí, ẹ yí i lẹ̀ torí ká lè gbọ́ra wáyé. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello. Bàbá.
Kábíyèsí sà.
Ẹ mọ̀ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà o.
Orúkọ mi ni Israel Adéwùmí láti Niger.
Òjíṣẹ́ Ọlọ́run dáadáa láti ìpínlẹ̀ Niger.
Niger.
Ẹ ṣé.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín o.
Ọlọ́run dájú lé yín lórí o.
Àmín o.
Ẹ wa dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ìpínlẹ̀ Niger ti gbàtura. Àwọn ọmọ wa tí wọ́n kó ní Tẹ́jìnà, wọ́n ti dá wọn padà láti jẹrin. Adúpẹ́ o.
Ẹ ṣé sà.
Ẹ kú iṣẹ́ akitiyan tẹ̀ ń ṣe, ẹ máa tẹ̀síwájú.
Ẹ ṣé sà.
Lórúkọ Jésù, ẹ gbèrè rẹ̀.
Àmín o.
Lórúkọ Jésù, ọmọ inú rírì ńláńlá gbà.
Àmín o.
Ẹ ní pọ́sọ́ọ̀fù ayé, Ọlọ́run tó tì ní.
Àmín o.
Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir. Àdúpẹ́ ẹ tí à ń gbọ́ròyìn ayọ̀.
Ó sì ń dùn mọ́ wa.
Ó ń dùn mọ́ wa nú. Tá a bá ti sọ nǹkan kan báyìí pé ah, gómìnà lágbájá, ẹ ṣe nǹkan báyìí, Àwọn èèyàn rò pé wáyà wọn ọ̀gbọ́n Yorùbá nípínlẹ̀ Niger. Ǹjẹ́ ọ̀tán báyìí, òun rèé báyìí bí wọ́n ṣe sọ fún wa nígbà tí bàbá wa Ṣèyí Mákindé. Ẹ̀yin náà bí n tó bá tẹ́ ẹ bá ti rí i pé ó kùn díẹ̀ káàtó, ẹ rí i pé wọ́n ń pè láti Côte d'Ivoire, wọ́n ń pè láti Gabon, wọ́n ń pè láti Ghana, wọ́n ń pè láti Benin Republic, wọ́n ń pè láti Togo. Orí ọ̀fẹ́ la rí gbà ó, kì í ṣàwà náà, àmọ́ káwa náà máa ṣe kíni, ká máa ran ara wa lọ́wọ́. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ààrẹ láti Kwara ni o.
Kábíyèsí bàbá.
Ẹ Lákọ̀ọ́kọ́, mo bá yín kẹ́dùn àwọn akọ̀ròyìn tẹ́ ní wọ́n ṣaláìsí.
Yes, sir. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ẹ bíbí ní ẹni tí ó ròyìn ogun ní kú sógun. Lágbára Ọlọ́run, ẹ̀ ní kú sógun.
Àmín o.
Gbogbo ìròyìn tẹ́ ń bá wa gbọ́ tẹ̀ jẹ́ kí tí àwa mẹ̀kúnnù ó di, lágbára Ọlọ́run, ìròyìn náà lẹ́sẹ̀, ẹ̀ ní kú sógun lágbára Ọlọ́run.
Àmín o, àmín o.
Sẹ́ni gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àwa tá a fẹ́ràn orílẹ̀-èdè á pọ̀ ju àwọn tí ò fẹ́ràn orílẹ̀-èdè lọ. Mo sì mọ̀ pé Ọlọ́run yóò gbọ́ àdúrà ní ọjọ́ kan.
Àmín o, àmín o.
Bàbá wo tó ṣẹlẹ̀ láyé Abacha, kì í ṣèyàn, àdúrà ló ṣiṣẹ́. Tó gbogbo tí wọ́n ṣe, ẹ jẹ́ ká gbà pé òtítọ́ ti Fáráò. Ọlọ́run mọ ohun tó ń ṣe. Ọlọ́run ó máa dé stage Ọlọ́run máa ṣí àyà wọn lé nígbà tí Ọlọ́run bá fẹ́ parí iṣẹ́ rẹ̀. Gbogbo àwa tá ń gbàdúrà, àtẹ̀yìn oníròyìn, ìyànjú tẹ̀ ń gbà, ẹ má sì jẹ́ kó rẹ̀ wá.
Tọ̀.
So gbogbo àwọn tó sì ti lọ náà, Ọlọ́run ó sí ojú àánú wò wọ́n, yóò dáríjì wọn bí tí wọ́n bá wà.
Àmín o, àmín o.
So Ọlọ́run ó ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ ká máa gbàdúrà ni. Kò sí nǹkan tá a lè ṣe, àmọ́ mọ̀ pé Ọlọ́run Nàìjíríà, Ọlọ́run Ísírẹ́lì yóò gba àkóso láìpẹ́ yìí. Ohun tó dá wa lójú, gbogbo àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kó kígbe fún ẹ̀san lórílẹ̀‐èdè.
Àmín o.
Gbogbo àwọn tó wà nípa ohun tó ń lọ́wọ́ síbẹ̀, wọ́n sanwó ni, wọ́n ṣe kó wọ́n lu agbára ni, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ yóò kígbe fún ẹ̀san. Ẹ ṣe, ẹ kúṣẹ́.
Ah, ó lágbára.
Bẹ́ẹ̀ ni, ó lágbára lórílẹ̀‐èdè.
Torí tá a bá wò dáadáa, Ọlọ́run lè fẹ́ràn wa o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹ̀ kí n tètè sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ń text wa, tẹ́ ń tẹ àtẹ̀jíṣẹ́ pé ká gbé pé yín, ká ṣe gbá, ká ṣàwo. Àwọn ẹlòmíràn kan kí wa wípé ẹ ṣe àdúpẹ́. Ṣe rí, kì í ṣe wípé àfẹ́ gbé pé ẹnikẹ́ni o. Torí ṣe rí fóònù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ nọ́mbà èèyàn kankan, ó sì ti wá hàn sí àwọn èèyàn lójú ńgbà tí kábíyèsí ọba láti Niger tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi. Mo wá ń sọ lórí ètò wípé
Bẹ́ẹ̀ náà sì ń dáhùn pé
àwọn náà ni o, ẹ rí i pé wọn ò ní nọ́mbà wọn. Bí wọ́n ṣe kábíyèsí ni o, kábíyèsí, kì í ṣe àwọn èèyàn dẹ́fù o, odidi ọba. Ìgbà àwọn èèyàn tó ní nọ́mbà bàbá torí àyè parọ́ tó ẹ dákun, kò sẹ́nìkan tá a yàn ń pọ̀ sí, kò sẹ́nìkan tí a nífẹ̀ẹ́, gbogbo wa ńlá nífẹ̀ẹ́. Ẹnìkan péré tá a fún láyè sí rèé ká tó máa lọ. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Tọ̀ a jẹ́ pé ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, Jésù àwọn àpò.
Àmín o.
Ẹ̀lọ́.
À ń gbọ́ yín.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Láti ìpínlẹ̀ Kwara sọ̀rọ̀.
À ń gbọ́ yín o.
Pásítọ̀ inúlẹ̀ yẹn wá láti ìpínlẹ̀ Kwara.
Yes sir, ẹ tẹ̀ wájú pápápá.
Yes sà, ṣé ẹ rí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, àdúrà ló nílò.
Tọ̀.
Àdúrà la nílò lórílẹ̀-èdè yìí, ká fàdúrà jagun kọ́nà ń gbà wá.
Tọ̀, ẹ̀yin náà máa bá wa gbà o.
Ọlọ́run tó gbọmọ Ísírẹ́lì lọ́wọ́ Íjíbítì, kó gbà wá lọ́wọ́ ogun Íjíbítì Nàìjíríà.
Àmín o, àmín o.
Ohun tèmi rí sọ sí nìyẹn.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun kábíyèsí láti Niger, a dúpẹ́ lọ́wọ́ yín. Jẹ́ àmọ́ dágbére, àkókò ti lọ.
A ní rí jù báyìí lọ lórí ètò yìí, ètò wa Ǹjẹ́ Ti Gbọ́ fún tòní. Ẹ tún máa pàdé wa lọ́la bí ó tún ṣe máa mú àkọ́tún ìròyìn wá sójú ìwòran yín. Ẹlẹ́ẹ̀kan sí, Ànúolúwápọ̀ ọmọ Ògúnníyì náà ní orúkọ mi. Ẹ máa yáṣẹ́ o.
Tó Samuel Olúbáyọ̀ Ọlámídé agbé ṣetán relé ìdárò àlùkò, ṣetán relé ìkòsùn lékelèké, ṣetán relé ìkẹfún dókítà Ọlámídé. Àwa sì tún wà ní hàn yín lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Ǹjẹ́ títí ọ̀la tààtùn tó máa pàdé lórí ètò yìí kan náà, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ń gbòòrò olúdèrè níjọ́sí, MC tó gba skiyaski ní skiyaski, olórin ẹ̀mí tó dáńtọ́. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ pè mí, tẹ́ bá fẹ́ sọ àwọn nǹkan kan fún wa tàbí ẹ fẹ́ ṣèpolówó ọjà, 08034865342, 08034865342 náà ní nọ́mbà dókítà Ọlámídé. Ǹjẹ́ títí ọ̀la ọ̀hún, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí.